Who is online? Ta ni ò tí sùn láago 1 òru? Babájídé Sanwó-Olú, gbàǹjarè o, gbàǹjarè, ẹ gbà wá lọ́wọ́ Sanwó-Olú o. Gbàǹjarè, gbogbo abiyamọ ayé, ẹ wá gba ìyá Zainab Oyíndàmọ́lá lọ́wọ́ Sanwó-Olú o. Ẹ bá wa bẹ̀ Sanwó-Olú kó fi Zainab, kó fòkú Zainab sílẹ̀ o. Gbàǹjarè, gbogbo obìnrin ayé, ẹ dìde wá gba ìyá Zainab lọ́wọ́ Sanwó-Olú o. Sanwó-Olú, gbókùú Zainab sílẹ̀. Zainab Oyíndàmọ́lá Sanni, corper tó kú sí Gerard Road, corper tí wúléwó pa ní Gerard Road. Sanwó-Olú, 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 come over here. For how long? For how long will you continue to kill women? For how long ló máa fi yé pa àwa obìnrin? Sanwó-Olú òun pa wá. Sanwó-Olú òun pa obìnrin. Sanwó-Olú tí EndSARS ò tí tán lára wa. Sanwó-Olú, ìgbẹ́ ò da, ìgbẹ́ ò sàn àwa obìnrin. Sanwó-Olú tí EndSARS ó wà lára wa tí kò tí tán lára wa. Sanwó-Olú, Sanwó-Olú, release òkú Zainab fún yẹ ẹ̀. Wọ́n ní ìyá ẹ̀kọ́ kò jẹun láti jọ́ tọmọ ẹ̀ ti kú. Sanwó-Olú, for how long ni wàá yé dá sẹ̀ríà fún wa? Sanwó-Olú, ṣé Ọlọ́run fi pàṣẹ àwọn obìnrin lẹ́ lọ́wọ́ kó máa nà wá ni? Gbogbo ẹ̀dákẹ́dà tó bá ti ń pa ọmọ, ìyá ló ń pa. Sanwó-Olú, kí ni nǹkan tá a ṣe fún ẹ? Kí ni nǹkan táwa obìnrin rà nígbà ẹ? Kí ló tó ń dà wá láàmú? Sanwó-Olú, kí ló tó ń fìyà jẹ wá? Èèyàn kọ́ ọmọ ní school, kábẹ̀ láti fi pé èèyàn lóyún ọmọ sínú, ó gbé títí ó fi bí sáyé. Èèyàn gbé ọmọ sínú, ó bí sáyé, ó lọ primary school, ó lọ secondary school, ó lọ university. Zainab wa corper ni, ó ń serve Nàìjíríà yẹn lọ́wọ́. Ó wá wà ní Gerard Road ní Ìkòyí building. Ìjọ tí ìṣẹ̀lẹ̀ ńlá bí yẹn máa ṣẹlẹ̀, ọmọ yìí dẹ̀ bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Ìyá Zainab ń sun ẹkún. Sanwó-Olú, release òkú Zainab. Ṣó fẹ́ yan jẹ ni? Ṣó fẹ́ ta ti náà ni? Àbí irú èèyàn wo ni ẹ, Sanwó-Olú? Kí ni ẹ gangan, Sanwó-Olú? Are you a human being? Ṣé èèyàn ni Sanwó-Olú ìṣá? I am not sure. Wàláì, Sanwó-Olú, ó jọ vampire lójú mi. Sanwó-Olú, ó jọ vampire ní ojú mi. Mo ń bọ̀, torí mi ìmọ̀kan tí ìyá Zainab lè ṣe fún ẹ tí ọmọ ẹ máa kú nífọ̀nàfọ̀ọ́rù sínú Gerard building, Ìkòyí building, tó wà ní release ọmọ ẹ. Ìyá ìyá ti gbọ́mọ òun jáde láti November 3rd tó fi release ọmọ yẹn, kò tí ì yé mi. Mo fẹ́ play ohùn ìyá Zainab fún yín. A máa ti ṣe nǹkan pẹ̀lú Sanwó-Olú burúkú yìí. A máa ti ṣe nǹkan pẹ̀lú Sanwó-Olú yìí. Zainab ní mi ò bí akíní yẹn ṣó. Mi mọ̀ bóyá ẹ rí Zainab. Kíní ẹ̀ ti bright jù, bóyá kí n múná ẹ̀ wálẹ̀. Ṣé ẹ rí corper Zainab? Corper yìí ló kú sí Gerard Road. Ọmọbìnrin ló kú sí building Ìkòyí. Ìyá ẹ̀ ni wọ́n ti yọ ọmọ òun láti November 3rd. Ọmọ à ń lọ, wọ́n wá ń bọ̀. Sanwó-Olú wá kọ̀, not showing, right? Máa ṣe díẹ̀ sí. Ok, jẹ́ kí n wá pictures, picture mi. Can you see this? Bẹ́ẹ̀ màá wọ́n tó bá mi edit ẹ̀ sórí ẹ̀.
Bí àná ilé ti bright jù. But picture ẹ wà online. Oh, I don't want to show. The first show number here. Not showing clearly. Mo ti kókò show clearly. Because mi fẹ́ show number ìyá ẹ̀. Mo ń try láti. Can you see her? At least ẹ lè rí díẹ̀ báyìí. Too bright. You can see her now. Ṣé rí báyìí ká tó máa bá ọ̀rẹ́ lọ. Ó ní Zainab Oyindamola ni. You can see her now because èmi gan rí níbi bí báyìí. You can see her. That's the corper. Zainab Oyindamola Sanni. Ó nìyẹn. God bless you. Bí náà ṣe dìm. Ẹ ti rí báyìí. That is Zainab Oyindamola Sanni. Dem máa tún show picture mi. Facebook, not now. Má yọ mí lẹ́nu. Zainab ní. Zainab Oyindamola nìyẹn pẹ̀lú aṣọ kọ́pà ẹ̀ lọ́rùn. It's like we have seen her pictures. That is Zainab Oyindamola Sanni. That is her picture. Zainab Oyindamola Sanni. Ó nìyẹn pẹ̀lú aṣọ kọ́pà lọ́rùn. Ṣé ti rí Zainab Oyindamola Sanni? Better. Thank you. That is Zainab Oyindamola Sanni. That is Zainab Oyindamola Sanni. Níbi tó ti ń serve Nàìjíríà, tó lọ serve ìlú ìyá àti ìlú ìyá ẹ̀. Nàìjíríà tó lọ serve. Ẹ ti rí. Ẹ má bínú. Mo fẹ́ kẹ́ bá mi gbọ́ ohùn ìyá ẹ̀.
Èmi ni Mrs Kafilat Ashabi Anjorin. Èmi ni màmá kọ́pà Oyindamola Zainab Sanni tí ó kú sí building kan ní Ìkòyí, 21 building story ní Ìkòyí ní Jerak. Látìgbà tí ó ti kú, wọn ò release òkú ẹ̀ dì sí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Mò ń gbé ní nọ́mbà 17 John Street.
Mi fẹ́ kí ìyá ibi tó kọ́ máa lọ pààyẹ́ ẹ̀ mọ́lé.
Mrs Anjorin. Èmi ni woman tí ọmọ ẹ̀ kú sí building kan ní Ìkòyí ní Jerak. Ọmọ mi kọ́pà ní bẹ̀, orúkọ ẹ̀ Zainab Oyindamola Sanni. Láti on the third tí wọ́n ti yọ òkú ẹ̀ síta, wọn ò release òkú ẹ̀ dì sí. Hello?
Ẹ bá mi bi Sanwó-Olú, ṣó fẹ́ jẹ òkú Zainab ni? Torí àwọn ọmọ àbílí pé Yorùbá wuyì wá, ó máa ń pariwo jù. Ẹ bá mi bi Sanwó-Olú, ṣó fẹ́ jẹ òkú Zainab ni? Ẹ wo bí abiyamọ ṣe ń fi ẹkún sọ̀rọ̀. Ẹ wo bí abiyamọ ṣe ń fi ẹkún sọ̀rọ̀ ipe òun níyà ọmọ, kò sọ pé òun níyà corper tó fi ṣe wedding, kò lóun níyà corper tó ra ilé, tó fẹ́ kọ́lé, kò lóun níyà corper tó ń ná aṣọ díhùn lé lórí, tó padà wá sọ̀ sí ìdíláyé, tó ra ilé fún un, tó gbé òun lọ sílùú òyìnbó. Abiyamọ máa ń fẹ́ràn rẹ̀ sọ pé òun níyà Zainab ọmọ tó kú, corper tó kú. Ẹ bá bẹ Sanwó-Olú o. Sanwó-Olú, Ẹlẹ́dùmarè máa bẹ̀ gbọ́dọ̀ Yorùbá máa bẹ̀ pátá. Gbogbo tó ń jẹ́ obìnrin, obìnrin léwé ni, obìnrin ní ẹranko ni, obìnrin léèyàn ni, obìnrin láǹjọ̀nú ni, obìnrin ní anything tó ń takọta báyìí, Ọlọ́run bá mi dálé ayé, wọ́n máa bẹ̀ ẹ́. Sanwó-Olú pààyàn pààyàn, gbogbo ayé ló máa bẹ̀ ẹ́. Sanwó-Olú, kí ló dé? Kí la ṣe fún ẹ? Kí la rà nígbà ẹ̀? Kí ni àwọn obìnrin ṣe fún ẹ, Sanwó-Olú? You are killing us. Àwọn ọmọ tí ẹ pa ní EndSARS, ẹ sì ń dìnnà yẹn. Ẹ wọ́n pààyàn mẹ́jọ náà pa, 10 náà pa, ẹyọ kan náà pa, ẹ sì ń dìnnà yẹn lọ́wọ́. Ilé wa wó pa Zainab, ó wá gbé òkú Zainab dání.
Sanwó-Olú, kí ló fẹ́ fòkú Zainab ṣe? Sanwó-Olú, kí ló fẹ́ fi òkú Zainab ṣe? Sanwó-Olú, lọ bá ìyá tó bí ẹ nínú. Sanwó-Olú, lọ bá ìyá ẹ, lọ bèrè lọ́wọ́ ìyá ẹ bí abiyamọ ṣe máa ń lóyún, bí abiyamọ ṣe máa ń bí ọmọ. Lọ bí ìyá ẹ, Sanwó-Olú. The pain, the agony of a mother láti lose ọmọ, even kéèyàn lose pregnancy, you know how painful. Lọ bí ìyá ẹ, ìyá ló bá mọ̀, wọ́n ò lè mọ, ọkùnrin ní ẹ. You will know how painful. Bẹ̀lẹ̀ntà sí ọmọ tí wọ́n rán lọ sí school, ó jáde university, ó ń serve. Ok, ìyá ti gbà. Release òkú ọmọ ẹ̀, kó sí ọmọ ẹ̀ bọ́lẹ̀. Ọlọ́mọ wọn kó sọ̀dọ̀ mọ́ wọn sọnù lọ. Ẹni tó ọmọ ẹ̀ kú ti gbà kámú, ó ti sí, ó ti mọ ibi tó wà, ó ti mọ̀ pé òun ti ti bọ̀lẹ̀. Sanwó-Olú, are you sure? Are we sure pé yẹn kọ́ ló ń jẹ? Are we sure pé òkú àwọn ọmọ wa kọ́ lẹ̀ ń jẹ? Sanwó-Olú, we are mourning. Gbogbo abiyamọ mourn. Sanwó-Olú ń fìyà jẹ wá. Sanwó-Olú, release òkú Zainab fún yẹn. Sanwó-Olú, yẹ kí ìyá Zainab lọ tí Zainab bọ́lẹ̀. She called me and she was crying. Abiyamọ fojú sunkún ọmọ. Ó tún wá gbé òkú ọmọ yẹn dání. Sanwó-Olú, what do you want? Sanwó-Olú, ìgbẹ́ ẹ̀ ò sọ wá. Ìgbẹ́ ẹ̀ ò sọ. Tó bá yẹ pọ̀ bá ní rẹ̀ kó lọ sígbà wò ni. O ò ní ẹsẹ̀ tó dáa, o ò ní súrà tó dáa. Ìgbà tó ti jẹ́ gómìnà Èkó ní rádaràdá ti ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Bí lè ṣe ń wó pa àwọn èèyàn, bẹ́ẹ̀ ni ọlọ́pàá ṣe pa wọ́n lọ́mọ. Sanwó-Olú, azumi pé wọ́n ti pa ẹ́ nígbà tó wà ní kékeré, nígbà tó wọ́n ṣọ youth corps sọ́rùn tó sáf tó pé wọ́n ti pa ẹ́ nígbà yẹn. Sanwó-Olú, ṣe wà di governor? Sanwó-Olú, ṣe máa di governor? The abiyamos are mourning. Ẹkún tí EndSARS kò tí ì kúrò lára. Ẹ pa Jùmọ̀kẹ́ lọ́jọ́ ta, ẹ lọ fún ìyá ẹ ní fake check. Ẹ pa Jùmọ̀kẹ́ lọ́jọ́ ta, ẹ lọ rent ilé fún ìyá ẹ, ìyá tó ń ta pure water, tó ń ta ice water. After 2 years, owó wo ni kò fi sanwó ilé tó kù kó tún lè jáde? Sanwó-Olú, you are killing us. Sanwó-Olú, tó bá mọ̀, you are killing us. Káwọn tó bá mú ẹ, kí wọ́n sọ fún ẹ. Ẹ bá mi share fídíò yìí, bóyá ó lè kan ìyá Sanwó-Olú lára, kó pe Sanwó-Olú, kó ṣàlàyé fún Sanwó-Olú bí oṣù 9 ṣe máa rí. Kó pe Sanwó-Olú, kó ṣàlàyé fún Sanwó-Olú bí ìjọ ìkúnlẹ̀ obìnrin ṣe máa rí. Ẹni kí ìyá Sanwó-Olú kó pe Sanwó-Olú jókòó báyìí, kó ṣàlàyé fún Sanwó-Olú pé ìjọ tí obìnrin mi bá ti lóyún sínú báyìí ni kò ti gbádùn mọ́. Ẹni kí ìyá Sanwó-Olú kó ṣàlàyé fún Sanwó-Olú níjọ́ tí ẹ̀jẹ̀ máa dà ní ara obìnrin tí ẹnìkan ò lè gba ẹjọ́ yẹn fún, tí omi máa rọbí lórí ìkúnlẹ̀. Ẹni kí ìyá Sanwó-Olú ṣàlàyé fún Sanwó-Olú. Sanwó-Olú, you are killing us. Sanwó-Olú, òun pa àwa obìnrin. Sanwó-Olú, òun pa àwa obìnrin, òun pa wá, òun pa wá sára. Ọlọ́run ọba gan fúnra rẹ̀ ó tijú àwa obìnrin. Àṣàyè wa, ìlú la ṣìyà. Àṣàyè wa, Nàìjíríà la ṣìyà. Kí la wá sí Nàìjíríà fún? A lè ní kí la wáyé fún? Kí ló dé tẹ̀ ń pa wá? Kí ló dé tẹ̀ ń rán ọmọ wa lọ sọ́run? Àwọn yunifásitì ìṣọ̀kadà wọ́n kó sẹ́nu tírélà, tírélà ń pa wọ́n. Sanwó-Olú, kí ló dé? Sanwó-Olú, kí ló gbàjáre bò sí ààrẹ? Bá wa bẹ Sanwó-Olú. Gbogbo ẹ̀yin obìnrin, bá wa bẹ Sanwó-Olú. Ẹni kí Sanwó-Olú yé pa wá. Sanwó-Olú pa wá lọ́mọ. Kí náà ṣe fún ẹ, Sanwó-Olú? Jọ̀ọ́, Sanwó-Olú, jọ̀ọ́.
Bẹ̀ ni. Sanwó-Olú, this is getting too much. It's getting too much of you. Gbogbo èèyàn ló ti pa nínú àwọn ọmọ wọn. Kò sóbìnrin tó ti pọ̀ ọmọ ẹ̀. One way or the other. Ìtọ́jáde school kò ríṣẹ́, olóńgọ̀kadà, ó bọ́ sẹ́nu tírélà. Sanwó-Olú, Lagos State yìí làwọn agbèrò ti ń pa àwọn èèyàn. Lagos State lẹ káàmọ́ lọ sí Lẹ́kí. Lẹ́ni káwọn èèyàn máa jáde pé kọ́ wá identify òkú àwọn ọmọ wọn. Ṣùgbọ́n tẹ̀ lọ tírẹ́tì wọn lábẹ́lẹ̀ pé tó bá bọ́ tàwọn máa kú ni. Àwọn tó wá jẹ́rìí ní panel, Lekki massacre panel, ẹ̀yìn ìdájọ́ ṣálápá nínú wọn. Even the lawyer tó ń sọ̀rọ̀ níbẹ̀, ó ní tí ẹni tí bá ṣe ò kọ́ béèrè lọ́wọ́ Sanwó-Olú. Sanwó-Olú, kí ló ń fẹ́? Ah, wish ọ̀pẹ́ ẹnu èèyàn kọ́ ló ń jẹ. Ó wá sàn ọmọ wa, ó sọ wọ́n dẹran gbígbẹ, ó kó wọn sínú ayọ̀ wọn, ó ń yọ wọn jẹ díẹ̀díẹ̀. Sanwó-Olú, bẹ̀rù Ọlọ́run o. Sanwó-Olú, bẹ̀rù Ọlọ́run o. Bẹ̀rù Ọlọ́run, Sanwó-Olú. Ayé yìí, àtẹ̀mí àtiwọ́, ní 100 years to come, a ní sí lórí ilẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo mọ́tàrí kan tó bá wù kó lò, tó bá tiẹ̀ wàá lò pátápátá, ó pa jù. Gbogbo àwọn táwa ní sáà táwa yìí, 5 years, 500 years sísìn, kò ní ṣẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ nínú àwa táwa nísìnyí mọ́. Kí la fẹ́ sọ nípa tiẹ̀, Sanwó-Olú? Ìgbẹ́ ò dáa. Sanwó-Olú, ìgbẹ́ ò sunwọ̀n. Sanwó-Olú ò kì í ṣe ọmọlúàbí. Sanwó-Olú ò kì í ṣe èèyàn. Ìkòkò ajẹgunjẹran ni ẹ́. Ìkòkò tó da aṣọ èèyàn bọ́ra ò ní ẹ, Sanwó-Olú. Sanwó-Olú, ò ń pa gbogbo abiyamọ gidi. Sanwó-Olú, ò ń pa gbogbo abiyamọ tòótọ́. Ò ń gba omi lójú wa ní every time. Oníkálukú wá wò pé ọmọ ta ló máa kàn lọ́la. Ó kàn Jùmọ̀kẹ́, ó kàn ya Jùmọ̀kẹ́, ó kàn mẹ́ lọ́jọ́ ta. Ọmọ journalist yìí pẹ̀lú mi, ìyá ẹ̀ náà ń pariwo, ìyá ẹ̀ lóun rò kó ọmọ òun ní Kòròdú morgue. Kí ni pẹ̀lú mi ṣe tó pé lára yín chairman ní ó lọ yìnbọn fáwọn Nigeria citizen, ó lọ yìnbọn fún Nigeria citizen náà ni ọmọ yẹn record ẹ̀. Ẹ̀ mú káwọn task force kan target ẹ̀, wọ́n dẹ̀ murder ẹ̀, wọ́n pa ọmọ yìí tán. Ìyá ẹ̀ lóun rò kó ọmọ òun ní Ìkòyí àbí Ìkòròdú morgue, mọ́ṣúárì tó wà ní Ìkòròdú. Ó ní kẹ́ release òkú pẹ̀lú mi fún ọdún kan ti kọjá, ẹ̀ release òkú pẹ̀lú mi. Ẹ̀yẹ kan, kí lẹ̀ ń fa àwọn ọmọ yìí ṣe? Kí ni tẹ́ ń fa àwọn ọmọ yìí ṣe? Bẹ́ẹ̀ tó gba àìkú, ẹ padà kú náà ni. Bẹ́ẹ̀ bí wọ́n ṣògùn owó, owó yìí máa padà wọ yín mọ́lẹ̀ náà ni. Kí ló ń dé? Gbogbo àbí àwọn ẹyẹ ẹ bá wà bẹ Sanwó-Olú. Sanwó-Olú, eléyìí pọ̀, ó ń pọ̀. Sanwó-Olú, ó ń pọ̀. Lábàárẹ̀ tó ń kí ẹ láyà kókó máa ṣe níṣó, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn. Sanwó-Olú, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàǹtì èlé á lẹ́yìn. Tábàárẹ̀ tó ń kí ẹ láyà pé ọmọ tálíkà ni wọ́n máa pa wọ́n níṣó, Sanwó-Olú, ó máa padà lẹ́yìn fún ẹ, torí pé ìwọ náà bímọ. Ohun tó ń ṣe yìí, wàá jẹ inú ẹ̀ kó tó lọ. Ìyàwó ẹ̀ á jẹ nínú ẹ̀, àwọn ọmọ ẹ̀ dáwọ́, àwọn ọmọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ ẹ̀ wọ́n á jẹ níbẹ̀. Lai Mohammed ti ń defend òkú Lekki toll gate, àbí àwọn bandits, àwọn woman bandits yìí náà, wọ́n defend Lekki massacre, àbí? Ó yá pé Lai Mohammed ní kó wá defend Zainab, ipò Zainab òkú sí Gerard Road. Gbogbo alárí fọ́tò kọ́pà yẹn jọ́dọ̀ gbé jáde. Ìyá ní November tọ́nà ti gbọ́ ọmọ òun jáde. Gbogbo alárí fọ́tò kọ́pà yìí. Ẹ tún gbóhùn yẹ́ ẹ lẹ́ẹ̀kan sí i. A máa ṣe nǹkan o, a máa ṣúrọ̀ o.
Anjorin. Èmi ni woman tí ọmọ ẹ̀ kú sí building kan ní Ìkòyí ní Jerac. Ọmọ mi corper ní bẹ̀, orúkọ ẹ̀ Zainab Oyindamola Sanni. Láti on the 3rd tí wọ́n ti yọ òkú ẹ̀ síta, wọn ò release òkú ẹ̀ dì sí. Ṣómólú, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Ẹ bá mi bẹ̀ Governor Sanwó-Olú kó release ọmọ mi fún mi láti lọ sí o. Ẹ̀yin abiyamọ, ẹ gbà mí o. Èmi ni Mrs. Kafilat Àṣàbí Anjorin. Èmi ni
A máa dáràn lọ́wọ́ Sanwó-Olú.
Zainab Sanni Tí ó kú sí building kan ní Ìkòyí, 21 building story ní Ìkòyí ní Jerac. Látìgbà tí ó ti kú, wọn ò release òkú ẹ̀ dì sí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Mò ń gbé ní nọ́mbà 17 John Street.
Mi fẹ́ torí kò sí ọ̀tọ̀ lè ṣe.
Sanwó-Olú kó release ọmọ mi fún mi láti lọ sí o. Ẹ̀yin abiyamọ, ẹ gbà mí o.
Ṣé ẹ ti gbọ́? Bí òbí, ẹ dákun, ọmọ yìí, kí ló kù lẹ́yìn tó bá serve tán? Bí mo bí ẹ lè rí báyìí. Sign up nìyẹn, ó clear báyìí. That is sign up, a corper. Lẹ́yìn tọmọdé bá serve tán, ṣebí kó mọ́kọ wálé kí ìyá ṣe ìyàwó fún ni? Ṣebí kó mú ọkọ wálé kí ìyá ẹ̀ ṣe ìyàwó fún ni? Sign up ní. Sign up ní. Sign up lẹ́ ń wò yẹn. Lẹ́yìn tọmọdé kàwé tán, tó serve tán, ṣebí kó mọ́kọ wálé ni kí ìyá ẹ̀ ṣe ìyàwó fún, kó ríṣẹ́, kí ìyá fẹsẹ̀ nálẹ̀, ó lóun fẹ́ máa jẹun ọmọ. Ikú dá ọmọ yìí, ó dá ẹ̀mí ọmọ yìí légbodò lójijì. Ikú dá ẹ̀mí ọmọ yìí légbodò lójijì. Ẹ bá wa bí Governor Sanwó-Olú. Ẹni kí ló tí kò release ọmọ yìí fún ìyá ẹ̀ kó lọ ti bọlẹ̀. Ismaila Sanusi, acting drama yẹn, please just make sure you write what you mean because I'm blocking you off now. Láàrin 2 minutes. Gídẹ̀ tó block ẹ off, máa tọ́ máa kọ́kọ́ sọ Ismaila Sanusi, ohun tó mean bí acting drama, please type it. If you are supporting Sanwó-Olú, then màá bí gbàgbé ọmọ tó wà lórí ìkànnì yìí kó bá mi wish yẹ ohun tó ṣẹlẹ̀ sí ìyá sign up. Yes, gbogbo àbí àwọn pátá wọn fi ẹnu yẹn sọ̀rọ̀ sí ẹ unless tó bá clarify rẹ̀ nǹkan tó mean. If I'm acting drama, I am here to block you. Just Ismaila Sanusi, I'm gonna pin your comments. If I'm acting drama and you're supporting Sanwo-Olu, before I block you, I will tell people gbogbo àti wà lórí ìkànnì yìí ohun tó ṣẹlẹ̀ sí, mo ń bọ̀, tó ṣẹlẹ̀ sí ìyá Zainab. Ókè, ó tún kọ́lẹ̀ kejì. Gbogbo abiyamọ ayé tó wà lórí kínní, Ismaila Sanusi, ó fi kọ́ látẹ̀kan, ẹ bá mi wish ẹ pé ohun tó ṣẹlẹ̀ sí ìyá Zainab kó ṣẹlẹ̀ sí. Ó fi kọ́ látẹ̀kan, ẹ bá mi wish ẹ pé ohun tó ṣẹlẹ̀ sí ìyá Zainab kó ṣẹlẹ̀. Ismaila Sanusi, gbogbo tó ṣẹlẹ̀ sí ìyá Zainab, tó ṣẹlẹ̀ sí ìyá pẹ̀lú mi, tó bá yẹ pé ìyá pẹ̀lú mi journalist ìyá àti drama pé wọ́n pa ọmọ òun ni, you will escape this. Ohun tó ṣẹlẹ̀ sí ìyá Oyíndàmọ́lá Zainab, tó bá yẹ pé ìyá ẹ̀ frame ẹ̀ ni wípé wọn ò gbé òkú ọmọ òun kalẹ̀, you will escape it. Ismaila Sanusi, gbogbo ẹ bá mi gbàgbé ọmọ pátápátá lórí ìkànnì, ẹ bá mi tap, ẹ bá mi ṣe Ismaila Sanusi, ẹ bá mi ṣàmì sí. Before I block him off, I will block him, but before I block him off, please, I need seven women. Ẹ bá mi kọ Ismaila Sanusi, ká bá mi ṣàmì sí àdúrà tí mo ṣe fún Ismaila Sanusi. Ní ọlá ọ̀gànjọ́ òru tá a wà níbi bíi, tó bá yẹ pé à ń act ni wípé wọn ò gbé òkú Zainab kalẹ̀, tó bá yẹ pé ìyá Zainab pa irọ́ kọ́pà tí gbogbo èèyàn rí ní online, tó pé ìyá Zainab pa irọ́ ni, ló máa escape ẹ̀. Àmọ́ tí ìyá Zainab bá parọ́, by this time tó wọ́n náà máa bímọ, tó bá ti tó bá dẹ̀ ti bí, wàá experience ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó dàṣẹ, ó máa experience ẹ̀. Tó bá yẹ pé mo act ní nìkan ló máa escape ẹ̀. Ó di àṣẹ, ó di àṣẹ. Ismaila Sanusi, ó di àṣẹ. Ìṣorúkọ ẹni ìṣorúkọ ẹ̀kọ́, ó di àṣẹ, ó di ègún, ó di èpè láyé ẹ̀. Mi ní block ẹ̀ ń sìn, ó máa wo show yìí tán. Mi ní block ẹ̀ ń sìn, ó máa wò tán. Mi ní block ẹ̀ báyìí. Àwíṣe àfọ̀gbóhùn. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé Olúgbénga, àwíṣe àfọ̀gbóhùn, ẹ ṣé. Àwọn alálẹ̀ bá mi gbábẹ̀ fún ẹ. Ẹ pẹ̀lú mi, ẹ mú pẹ̀lú mi, ẹ pa nítorí pé ó record ṣàmà tó yìnbọn fáwọn èèyàn. Ìyá pẹ̀lú mi pariwo dọ̀là pé kẹ́ release òkú ọmọ òun. Ó fojú ara ẹ̀ gan ní òkú ọmọ ẹ̀ ní mọ́ṣúárì ní Kòròdú. Sanwó-Olú ọkọ̀ ó release òkú pẹ̀lú mi dèní. Ṣó nǹkan wọn sínú ayanran ni? Sanwó-Olú, ṣó fi wọn mu gàrí ni? Ṣó yan wọn jẹ ní Sanwó-Olú? Sanwó-Olú, let us know who you are. Are you a vampire? Nítorí ayé ti dojú kejì. We never know. You might not be from this planet. Sanwó-Olú, ó lè má yẹ pé planet ló ti wá. Táwọn àfojú pé planet ló ti wá wọ̀nyí. Kí ni ẹ ń fi òkú àwọn ọmọ yìí ṣe? Yes, either fake profile or original true profile. Ó ti di mọ́tímọ́tí tí wàá gbọ́ mọ́rí, bẹ́ẹ̀ ni ó ti mọ́rí fún. Ẹ ṣé, mo dúpẹ́ Adébísí. Ó ti mọ́rí fún. Ẹ bá wa bí Sanwó-Olú, ibi tó ń kọ́ òkú àwọn ọmọ yìí sí, kí ló ń fi òkú àwọn ọmọ yìí ṣe? Ṣó ń sun wọn jẹ ni? Ṣó ń yan wọn jẹ ni? Gbogbo tó bá rí fídíò yìí lábí àmọ́, ẹ ò ní fojú sunkún ọmọ. Gbogbo wa ò ní mọ sàárè ọmọ. Bẹ́ẹ̀ ni àṣẹ wà, àṣẹ wà ní tìrèké. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún Ismaila Sanusi. Ẹ bá wa bèèrè lọ́wọ́ Sanwó-Olú tó ń fi àwọn wa ṣe. Gbogbo tó bá rí fídíò yìí, èmi àti yín, a ò ní mọ sàárè ọmọ. Àsìkò tó yẹ ká jẹun ọmọ, ayé ò ní fi ọmọ wa dá wa lóró. Ẹrù tí abiyamọ ò kí ń tú wò, òun ló kú ọmọ. Èmi àti wọn ò ní gbé sẹ́yìn ọkọ̀ wa bá wa. Àní ẹrù tí abiyamọ ò kí ń tú wò sẹ́ẹ̀. Ọmọ yín lọ sí skul ni, ó ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni, ó wà lókè òkun ni, ó wà níbikíbi tó bá ọmọ yín wà, wọn ò ní gbé ewé ẹrù yẹn wá ká yín mọ́lé, wọn ò ní gbé ọmọ yín sẹ́yìn ọkọ̀ wá bá yín. Àtẹ̀yìn àtẹ̀mí, àní mọ sàárè ọmọ. Àwa ń pariwo báyìí, ọmọ kú, ìyàgbà kámú, ẹ tún wá mú òkú ọmọ, ẹ tún gbé dání. Gbogbo abiyamọ ayé, ẹ ní ṣòfò ọmọ, ẹ ní fi omi ojú gbé, ẹ ní fi omi ojú sunkún ọmọ. Ẹkún tó máa sórí àwọn ọmọ yín, ẹkún ayọ̀ ló máa jẹ́, ẹ ní sunkún bànújẹ́. Ẹ bá wa ṣíà fídíò yìí kó kan ìyá Sanwó-Olú lára. Ipò Sanwó-Olú fìyà jẹ àwa obìnrin, ó pa àwọn ọmọ wa. Torí tó máa pa Ismaila Sanusi yìí náà, wẹ́rẹ́ ló máa ṣe jẹ́. Kí ló dé? Ọmọ tó kú ti kú, kí ló gbókù ẹ̀ dání fún? O fẹ́ kó sínú ayan, o fẹ́ máa yan jẹ. Abiyamọ ayé, ọmọ yóò ní ṣe àgbákò Sanwó-Olú. Àtẹ̀mí àti yín àtàwọn ọmọ wa pátá, a ò ní rìn níbi tí èèyàn bí Sanwó-Olú bá wà. Sanwó-Olú mà ti di vampire sílùú o. Sanwó-Olú, ìgbẹ́ òsàn ará Èkó. Ojúmọ́ lèèyàn ń kú ní àsìkò ẹ̀. À ń bàdé ṣèkó náà. Bàbá Lateef Jákàndé ṣe Èkó, Fáṣọlá ṣe Èkó kó tó di rádaràda. Àká òkú ọmọ báyìí. Ẹ̀yin abiyamọ ayé, ẹ ní fojú sunkún ọmọ àtẹ̀yìn àtẹ̀mí. Ẹrù tàbí ọmọ ìtúwòsẹ̀, wọn ò ní gbé wá kẹ́mi àti wọn ò ní gbé àwọn ọmọ wa sẹ́yìn ọkọ̀ wa bá wa. Ẹ bá wa bẹ Sanwó-Olú, ẹni kò release sign up kọpa sign up Oyíndàmọ́lá Sanni, kó release ẹ̀ fún ìyá ẹ̀, kó lọ ti bọlẹ̀, kó má tún yàn yẹn ti ná o, kó má yan jẹ o. Ẹni kó má yan sign up jẹ. Ẹ gbóhùn ya sign up lẹ́ẹ̀kan sí. Òru láwà, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ẹ bá mi gbóhùn ya sign up lẹ́ẹ̀kan sí.
Èmi ni woman. Hello, orúkọ mi ni Mrs Anjorin. Èmi ni woman tí ọmọ ẹ̀ kú sí building kan ní Ìkòyí ní Jerak. Ọmọ mi corper ní bẹ̀, orúkọ ẹ̀ Zainab Oyindamola Sanni. Láti on the 3rd tí wọ́n ti yọ òkú ẹ̀ síta, wọn ò release òkú ẹ̀ dì sí. Èmi ni Mrs Kafilat Ashabi Anjorin. Èmi ni màmá corper Oyindamola Zainab Sanni tí ó kú sí building kan ní Ìkòyí, 21 building story ní Ìkòyí ní Jerak. Látìgbà tí ó ti kú, wọn ò release òkú ẹ̀ dì sí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Mò ń gbé ní nọ́mbà 17 John Street, Palmgrove. Kó release ọmọ mi fún mi. Gómìnà Sanwó-Olú, kó release ọmọ mi fún mi láti lọ sí o. Ẹ̀yin abiyamọ, ẹ gbà mí o.
Lẹ́yìn tèmi àti ìyá ẹ̀ sọ̀rọ̀ tán, mo á ní kó ṣe voice message tí máa play lórí show fún yín. Ohun ìyá Zainab lẹ ti gbọ́ yẹn. Ohun ìyá Zainab ayé lẹ ti gbọ́ yẹn. Oní pípé gbẹ̀yìn abiyamọ ayé, kẹ́ ẹ gba ohun wèrè kan Ismail olóhùn Ismaila kìíní kan, Boko Haram, Boko Haram Ismaila. Ó ní acting ni. Ní agbára Ọlọ́run Ọba, àwọn èèyàn padà sọ pé acting ni tiẹ̀ lọ́jọ́ tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, tó pé òun fi ikú yọ̀yà Zainab kí òun tó tọ́ ọmọ kó tó di gbogbo adájọ́ tó yọ corper yẹn, gbogbo online ló lọ sórí internet pé wọ́n ti rí corper yẹn yọ pé ó ti kú. Ṣé wọ́n act ni? Ẹ ti ní Lekki toll gate, ẹ ní acting ni. Tó bá yá, ẹ pè Lai Muhammed kó wá defend eléyìí náà pé acting ni. Sanwó-Olú, ah, mo regret pé mo gbọ́ orúkọ ẹ sétí. Mo regret jọ́ tí mo gbọ́ orúkọ ẹ sétí. Ẹ̀yin èèyàn, ẹ ní dààmú, ẹ bá wa pín. Bóyá kàn ìyá Sanwó-Olú lára, ìyá ẹ lè ṣàlàyé fún pains tí obìnrin máa ń rí tó bá lóyún, agony tóbìnrin máa ń go through tó bá lose ọmọ. Ẹ ṣé. Àtẹ̀mí àtìyàn àní mọ sàárè ọmọ. Ọmọ wa ò ní kú, ọmọ wa ò ní sọnù. Àní bẹ́ẹ̀ bí Sanwó-Olú pàdé àtúnṣe wa kù. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ fún mi stars náà. Ẹ ṣé, ẹ ṣé. God bless you, God bless you. I'm grateful. Thank you, thank you. Bẹ́ẹ̀ tó lè ṣe fún mi tó lè dùn mọ́ mi pé kẹ́ bá mi share fídíò yìí kí ìyá Sanwó-Olú kó rí tọ́ mẹ́ńdá lára. God bless you, thank you so much. Kẹ́ni nice night o. Àbí ẹ̀tẹ̀lẹ̀ ti jí, ó dàárọ̀ o.